Ẹ̀ Absalomu hàn. Ọ̀rọ̀ Absalomu gba ọgbù fúnra. Ùṣe rán ni, àṣà rán ni. Wọ́n bá ti kí ni kábà ni, kàn mú fẹ́ òjijì, kàn mú hàn sí ni. Náà ẹ̀dá ná àlébù. Àyíká ti ṣe kíní bá. Kó bá jẹ́ pé ọjọ́ náà ní ipa àtòpín nínú kẹ́ lọ́ba, àwọn ohun bá dáa ju kó ti rí. Absalomu ọmọ ọba. Mo yín oko lùgbì òjò, kó má bọ́sẹ̀, kó má bà mọ́sẹ̀ kẹ́ni ní. Àkẹ́bàjẹ́ lọ ẹ̀ o, onírè sún ọ débẹ̀. Àbá rẹ̀ ti kú, ó fẹ́ joyè ọba ni. Báà ni ní. Rákẹ̀mí ùlépa òpò kó bá ti nínú ràn, lọ́ ti ṣe é kálẹ̀ yìí ni. Kí ènìyàn bá ti á sáàfin, kàn mẹ́jọ rán á. Absalomu ajáku kí hàn. Àwọn ni àyè lọ ẹ̀ à. A wọlé dájú ní kété àgbáyé. Absalomu, ọmọ mọ́gbọ́n ẹ̀wẹ́ o. Ọmọ kó ìráyè hàn, ọmọ kún ọ ní pápá mọ́ra. Olúkúlùkù rán náà rí ibẹ̀ sí o. Absalomu, ọní àyè ni o. Kó bá jẹ́ pé ayọ̀ mú ní ìjọba ni, àgbánù ní Ísírẹ́lì. Wọ́n gbàgbé Dáfídì ọba kọlọ́run yàn. Dáfídì kọlọ́run wí, ọní àmì òróró òní, èè ti kú, é lórí oyè síbẹ̀. Ọlọ́run lè ṣọlá o. Wọn kò rò pé lépa ọgbọ́n rẹ, lépa òkíníká, lépa ọ̀dọ̀bálẹ̀, ọ̀dọ̀bálẹ̀ ṣàdín. Ìrà olèmí ọkàn ni àwọn ẹyọ ọ̀dọ̀bálẹ̀ bá kéénú rán, kéde lóṣó. Bá ní Ọlọ́run ní ṣọlá, òun ní ṣùpò, òun ní gbé ní ga. Mo wúpò tipátipá. Nǹkan kan ṣe mí láàánú ni pé ọ̀pọ̀lọpọ̀ níjọ́ kan èyí ti bímọ, èyí ti dáyé bá. Ọ̀pọ̀lọpọ̀ ohun mẹ́ẹ̀ máa ná sí, ọ̀nà tì í mọ́ mi, kàn án wí èmi lè tọ́ sí, á yà mí lẹ́run. Nǹkan jẹ́ yà mí lẹ́run náà ni pé eré amórin àkàn ti tò sílẹ̀, kàn ti gbọ́kànlé wí, ìhànà fẹ́ ipò, ìhànà wá orúbẹ̀ yìí, ó lè yà mí lẹ́nu pé kéèṣe kúrú rábà nìkan, òun ní ẹ̀ bọ́ sí ọ lọ. Ọ̀rọ̀ dàbí Absalomu o. Ọ̀nìkan Ọlọ́run bá ti mọ̀ yàn, kó yanra rẹ̀. Ẹ̀sùn gbà kẹ́ arógo ènìní. Ibi kan Ọlọ́run bá ti yàn ọ́ sí, ibẹ̀ ni kó mú dúró rẹ sí, kó jẹ́ tẹ́ Ọlọ́run. Ọlọ́run ti yan ọ̀nì kó fẹ́ dípò Dáfídì kó bá kú. Ṣùgbọ́n Absalomu, ọdọ́gbọ́n, ọ̀yàlé ká o. Abẹ̀sẹ̀ aṣọ ibi kàbá rẹ̀ kù sí. Abẹ̀sẹ̀ aṣọ aká ibe, kábíyèsí bójútó. Kọ́kọ́ ṣèmi bá níyàn kí n bójútó be, ń bá mọ̀ dá sí i. Ìra ìlú náà abẹ̀sẹ̀ àmì rí, ọmọ ọgbọ́n àrí kan dá lé Absalomu lè dá, kọ́ wá kàn fẹ́ gòkè náà nínú ayé. Ṣé dandan gbọ̀n ni pé wọ́n gbọ́dọ̀ fani kè lókè, kè lówájú rẹ, kọ́ fa á lulẹ̀, kó rí ògoróyè, ẹ̀ ń ṣe bà, ẹ̀ ń ṣe bà. Àbá lẹ́run dídùn, ẹ̀ ń ṣe bà. Àbá kọ ọmọ kan tí súfé, ẹ̀ ń ṣe bà. Ẹ̀ alárìgbọ́n, ẹ̀ níyọ̀ lọ̀rọ̀ rẹ yọ̀ jọ lójú. Ẹrùn rẹ ọdùn, Absalomu. Ìyẹn olóyè kété, kété náà ló ti gbé mọ́ra. Ìyẹn alárìgbọ́n, kété ní wélé ọ̀ẹ́ká títí débi ọ̀nì kan jẹ́ pé agbanimọ̀ràn àbá rẹ gan, ó dè mú mọ́ra, wo mú mọ́lẹ̀. Kẹ́ ń pè láyé Tófẹ́lì, lẹ́yìn òrẹ́yìn, ṣé wọ́n rẹ̀ padà jọba ọ̀hún Absalomu? Ọkọ̀ mẹ́mí rẹ, wo mú ṣòfò ṣá. Àbá rẹ̀ gbìyànjú títí, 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 nígbà kógun bẹ́ sílẹ̀. Kí ọmọ ogun kan wà ya pa, ya kojú sí ìyẹn ọlọ̀tẹ̀ nì. Dáfídì mọ̀ bẹ̀bẹ̀ títí o. Wíkọ́ mọ̀mọ́ jíun kankan ṣe ọmọkùnrin ni o. Ọ̀ní bá ti wúkò éèrí, éèrí. Nígbà kan Ọlọ́run ti mú sílẹ̀ yìí Absalomu. Òkú ìyàlíkù o. Níbi kan ti sá lọ, kan sá lọ, kan gẹṣin lọ, ẹṣin òfìfo kò gùn ín ká. Ọlọ́run mọ̀ jẹ́ lásídẹ̀ǹtì kó ti ronú padà. Yí padà, mọ̀ mú tipátipá fa ohun kan Ọlọ́run bá ti mú kọ́, mọ̀ mú fa á mọ́ra rẹ̀. Ọlọ́run ní múpò ikó ní. Bóyá nínú ayé, níbi iṣẹ́, nínú ìjọ, Ọlọ́run ní múpò ikó ní. Mọ̀ mú tipátipá fa ohun burúkú sórí ayé rẹ̀. Absalomu kúkú ìyà o. Orí rẹ̀ há sórí igi. Ẹṣin kò gùn, ọjà kò fò lọ lábẹ́rẹ̀, ẹṣin níjà kò sá lọ. Ó rí ìjì dúró, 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 dúró. Ibẹ̀ lọ̀tá ti yá bọ̀ bá ọ lára ọmọ ẹ̀yìn àbá rẹ̀ hàn. Àwọn ní àjẹ lọ. Ọjà kò sọ, ọjà kò mú ọkọ̀, òun náà jùlú o. Kábsálómù ti kúkú ìyà lè yìí. Wíwá kúkú ìyà o. Ibi kan Ọlọ́run bá mú ọ sí, jẹ́ tẹ́ Ọlọ́run.
Kọ́ bá wá ìgbéga, ké pe Ọlọ́run, onímọ̀kọ́ta gbé ọ̀gá. Mọ̀ mú tipátipá wá okò máa yà, mọ̀ mú tipátipá wá ohun kéè ṣe tẹ̀rẹ. Ọyọ̀ pani lọ́jọ́ àrètọ́jọ́. Òjó lórúkọ mi, Ilésanmí gan, ọkùnrin ọyùn joyè lọ. Ilésanmí ọdún joyè lọ. Kọ́ bá ti béèrè lọ́wọ́ rẹ, wí ìṣe aṣọ lókè, kọ́ ni mọ́ aṣọ́ra rẹ, wí Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán. Ire o.